Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa nílé lóko lọ́nà lẹ́yìn odi. Mo kí yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán o, ọ̀dẹ̀ dùnbí, etí tẹ́ fi ń gbọ́ wọ̀ mà nídìí. Bákan náà ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Ẹ wo ẹni kó múra dáadáa, nítorí bí bẹ́ẹ̀ kọ́ á padà fi iléeṣẹ́ pìtàn. Kí la jọ ń pò? Ta ló sọ èyí? Ó ní ẹni kó múra dáadáa, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n ní wọ́n fi iléeṣẹ́ pìtàn, wọ́n máa ti iléeṣẹ́ pa. Ta ló sọ èyí? Primate Elijah Ayọ̀délé. Òun ló tú ìran, ló tú nǹkan tí Ọlọ́run tún fi hàn òun. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ rí tí Dangote tó bá ń bá a lọ báyìí? Ó ní ṣé ẹ rí tí wọ́n plan against Dangote? Ó ní kò dẹrùn rárá, tí ò bá dẹ̀ múra, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n á ti iléeṣẹ́ ẹ̀ pa. Ẹ gbọ́, tẹ́ ẹ bá gbàgbé kí ló fà á? Àkọ́kọ́ ẹ jẹ́ ń gbé yín débẹ̀ náà. Primate Elijah Ayọ̀délé, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ sí politician pastor. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti sọ̀rọ̀, wọ́n lè tún ti ṣe ìkìlọ̀ gidigidi. Bẹ́ẹ̀ ni o, wọ́n ti ṣe ìkìlọ̀ gidigidi fún Africa richest man in the Africa. Bẹ́ẹ̀ ni o, tí gbogbo wa mọ̀ sí Aliko Dangote. Ó ti ṣe kìlọ̀kìlọ̀ fún o látàrí àwọn ewu ìjàmbá tó ń ṣẹlẹ̀ látọwọ́ ọkọ̀ típà ẹ̀. Ó ti clear látọwọ́ ọkọ̀ típà ẹ̀, àwọn ewu àti ìjàmbá tó ń ṣẹlẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láti ọwọ́ ọkọ̀ típà ẹ̀, tí ó jẹ́ wípé pípa lọ́tùn, pípa lósì, síbẹ̀ kò dáwọ́ dúró. Ẹ wo, wọ́n ní kó múra dáadáa, nítorí tó bá tẹ̀síwájú bẹ́ẹ̀, wọ́n máa padà ti iléeṣẹ́ ìpanu. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lódìdí. Bẹ́ẹ̀ ni o, Primate Elijah Ayọ̀délé ó ti ṣèkìlọ̀ fún Aliko Dangote látàrí ìwàkuwà tí àwọn dẹ́rẹ́bà kọ́ńpìnì ẹ̀ wà tó bá ń wa tírélà. Gẹ́gẹ́ bí Ayọ̀délé ṣe sọ, ó ní látàrí àwọn ìjàmbá ọkọ̀ lóríṣiríṣi, látàrí ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà tó ti ti ọwọ́ ọkọ̀ rẹ̀ bọ́. Bẹ́ẹ̀ ni o, tí sáwọn tó ti pa la fẹ́ sọ ni. Ẹ má gbàgbé wípé èyí tó ti ṣẹ̀ṣẹ̀ pa láìpẹ́ yìí, ìyẹn gbajúgbajà obìnrin ni, ìyẹn àbúrò rẹ̀ Fina tí wọ́n pa, tí ó dolóògbé láìpẹ́ láìpẹ́ yìí, tó di ìjà láàrin Very Dark Man tó yarí pé sẹ́ẹ̀, ìjọ́ wo la fẹ́ dẹ́kun ìwà wèrè yìí? Ìjọ́ wo la fẹ́ ṣíwọ́ Dangote ta fẹ́ sọ fún pé kó dákẹ́ ìwà yìí? Ǹjẹ́ ẹ wá mọ̀ wípé ti tẹ́lẹ̀ la rí, ṣebí ìyẹn nìkan la rí tà sọ. Àwọn tó ti lọ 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 tó ti pa sẹ́yìn nǹkan tí ò sí justice fún wọn kan, àbí àwọn tó ti tẹ̀ dànù tí ọkọ̀ Dangote ti pa lọ, tá a bá máa kà á, mo mọ̀ pé wọ́n á fẹ́ kọjá 10,000 tí wọ́n ti pa bọ̀ láti ìgbà yìí wá. Kí ló dé? Ìjọ ò la fẹ́ ṣe yìí dà? Tá a dẹ̀ ń wò ó ràn. Ṣé nítorí pé kí ni? Torí pé jẹ́ Dangote. Ẹ wo, wòlíì Elijah sọ̀rọ̀. Wòlíì Elijah ti sọ̀rọ̀. Ó ní ó Dangote o, ó Dangote o. Ó ní ṣé o fẹ́ gbọ́? Ìbá dára kó o múra kó o gbọ́ kìlọ̀kìlọ̀, nítorí wọ́n padà tí iléeṣẹ́ ẹ̀ pa ni o. Ta ló sọ bẹ́ẹ̀? Wòlíì Elijah ni o. Ó ní wọ́n padà tí iléeṣẹ́ ẹ̀ pa látàrí ìwà wèrè tí ó ṣẹlẹ̀ ní iléeṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni o, ó tún wá tẹ̀síwájú. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Wòlíì sọ̀rọ̀. Ó ní tí wọ́n bá tètè gbé ìgbésẹ̀ tó nípọn, tí wọ́n tètè gbé ìgbésẹ̀ ńlá, ó ní ó ṣeé ṣe kí Dangote ó fojú winá, ó ṣeé ṣe kó má jẹ́ ní òfin, kó jẹ́ ní aráàlú. Wọ́n ló ṣeé ṣe kí Dangote fojú winá tó dẹ̀ jẹ́ wípé rabaraba ẹ máa tábà débi pé yóò bójú ẹ̀ jẹ́. Ó ní rabaraba ẹ gan, ó ṣeé ṣe kó má bọ̀ ń bẹ̀ ní kíákíá. Ẹ wo, ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ nìkan ń jẹ́ kó yé mi o. Ó ní ẹ yé máa tanra yín. Ó ní Dangote wọn ò lè ti iléeṣẹ́ ẹ̀ pa láyé, kódà lójú ẹ̀ tàbí lẹ́yìn ẹ̀, lẹ́yìn bóyá àgbà tó bá ti kú tán.
Wọn ò lè tì pa. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé ẹ̀yin ọmọ Áfíríkà, Nàìjíríà to be precise, ẹ ṣe máa ń tètè ń gba fake people gbọ́ báyìí tó pera wọn ní wòlíì. Wọ́n ní ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń gbà wọ́n gbọ́ báyìí. Ẹ dẹ̀ máa gbàgbé pé Bíbélì náà ti sọ pé nígbà tí òpin ayé bá dé, oríṣiríṣi wòlíì lẹ́ ó máa rí. No be me talk am o, na wetin dem talk I say. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kéye mi pé the road that these trucks are playing needs to be in order passing, tó túmọ̀ sí pé ọ̀nà táwọn aráabí ń gbà tí wọ́n ń gbà lójoojúmọ́, wọ́n ní láti tètè wá àtúnṣe ṣe sí, àti wípé àwọn tó ń wọ ọkọ̀ ó jẹ́ kó máa yọ pọ̀lọpọ̀lọpọ̀ ẹlòmíì wò. Bẹ́ẹ̀ nìkan ni sórí gbogbo ọ̀nà tó ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ní wọ́n fẹ́ mẹ́ẹ̀ẹ́ díẹ̀ síbẹ̀ síbẹ̀, yet Dangote driver keep using them. Put the road in good condition. Ẹ gbọ́, wọ́n ní ẹ ṣe ọ̀nà gidi, ẹ máa rí i pé ó máa reduce díẹ̀. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o. Ẹgbọ́n tí ẹlòmíràn sọ, ìkan gbé mi débẹ̀, ó ní ṣe rí wòlíì yìí, wọ́n ló dà pé ẹ̀kẹ́ dẹnu dákẹ́ o, wọ́n lẹ́jọ́ tí ń pọ̀ jù. Wọ́n ní kò sí ìjọba Nàìjíríà kankan tó lágbára láti pa tàbí ti tàbí close down company Dangote. Àbí kí ló rò tó fi ń sọrú ẹ̀? Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o. Ó ní ṣó fẹ́ gbọ́ láyé ara ìdí tí mùsùlùmí ò fi ń gba ìran leléyìí o. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé pé ṣé wòlíì lélẹ́yìí ṣá, ṣé wòlíì rèé? Ẹja gbọ̀kan tí ó lè sọ. Ó ní bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe, kò sẹ́ni tí Ọlọ́run ò lè mú torí ìkà ni. Bẹ́ẹ̀ ni, one thing is for sure wípé lọ́jọ́kọ̀jọ́kọ̀ ìwọ náà fàyè ilẹ̀ wàá fi gbogbo dúkìá àtọ̀ àwọn ọmọ ẹ lẹ̀, àbí ǹgbẹ́ n tó bá ṣe kọ́ làwọn ọmọ ẹ máa bá. Ẹ wọ, ẹ tún jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbọ́n tí ẹlòmíràn tún sọ. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa o. Ó ní bóyá nígbà tí bàbá Tinubu ò bá sí lórí òye mọ́ lọ́lẹ̀ tí complain. Even after bàbá Tinubu gan, wọn ò tún ní létí nítorí Nigeria is owned by a group of people in which Dangote Group of Company is the companion in the zoo. Tó túmọ̀ sí pé ṣé ẹ rí àwọn tó rọgbà yí orílẹ̀-èdè Nàìjíríà yìí ká òní ara àwọn èèyàn Dangote ni wọ́n fi ṣe bẹ̀, wọ́n fi ṣe lé. Ẹwọ ẹ̀yin ìyá mi, bàbá mi, kò sí ẹni tọ́lọ́run ò lè mú. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá bó ẹ bó ẹ bó kó lọ fáfà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tún mẹ́sì pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. A máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣe àtẹ́lẹsẹ̀ yìí ó máa bẹ̀nù. Gbogbo ẹni tó wá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.